Ilẹ̀ Iran ní oríṣiríṣi ọgbọ́n àti ètò tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan wọn, pàápàá jùlọ níbi ọ̀nà ogun. Ṣé rí èròǹgbà wa tẹ́lẹ̀ ni pé àwọn IRGC, àwọn ajagun ilẹ̀ Iran, wọ́n ní àwọn abẹ́ ilẹ̀ tá à ń pè ní cave, èyí tí wọ́n ṣe tó lágbára, tó nípọn gan. Wọ́n ní wọn lóríṣiríṣi. Àwa ní pé ibẹ̀ ni wọ́n ń kó àwọn nǹkan ogun wọn sí. Àmọ́ nísìn, fọ́nrán tí wọ́n wá gbé jáde tí gbogbo èèyàn sọ̀rọ̀ lé lórí yẹn, ó ti yí padà. Kò ń ṣe pé wọ́n ń kó nǹkan ogun nìkan síbẹ̀, ibẹ̀ ni wọ́n fi ṣe laboratory, ibi tí wọ́n ti ń ṣe àwọn nǹkan oríṣiríṣi tó ń ṣe àyẹ̀wò. Abẹ́ ilẹ̀ yìí náà ni wọ́n fi ṣe. Ṣe rí gbogbo àwọn nǹkan ogun tí wọ́n mú, èyí tí wọ́n yìn wálẹ̀ nígbà tí ogun ṣẹlẹ̀ láàrin àwọn àti ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn àwọn Western military technologies, ibẹ̀ ni wọ́n kó sí láti máa fi wò. Lóòótọ́, ọ̀tọ̀ ni táwọn gbé jáde tí wọ́n fi wò. Ohun tí wọ́n gbé fọ́nrán yẹn jáde ipe kẹ́ wò ń bẹ̀ gbogbo kinní yẹn, ohun tó ní ẹ wò ń bẹ̀ ni pé kẹ́ lè rí pé àwọn ṣẹ́gun ogun táwọn ń jà yìí, àwọn ṣe ilẹ̀ Amẹ́ríkà ní ọṣẹ́ gan púpọ̀ nu tí wọ́n fi ránṣẹ́ wá, àwọn mú wọn, àyàfi èyí tí wọ́n rán lọ sí ibi táwọn èèyàn ń gbé tí ò sí àwọn ọmọ ogun ń bẹ̀, òun ni ó kù díẹ̀ kí tó bà wọ́n dáadáa. Ṣé wá rí i pé n tèmi wá rí ń bẹ̀ ni pé ṣé rí kínní kò ń ṣe pé lásán wọ́n kàn déédéé mú wọ́n wá kó, wọ́n ti sọ abẹ́ ilẹ̀ di laboratory technology site. Wọ́n ti sọ abẹ́ ilẹ̀ yìí di laboratory dedicated to analysing captured Western military technologies. Ipe gbogbo nǹkan tí wọ́n ń gbà yẹn, ibẹ̀ náà ti ń analyse, lọ́ ti ń wo bí wọ́n ṣe ṣe abẹ́ ilẹ̀ yẹn náà ni. Ṣé wá rí nǹkan tí wọ́n wá nínú fọ́nrán yẹn tó fi hàn wá pé IRGC o, Aerospace Force facility wọn, ó highlight, ó gbé jáde fún wa pé òun gbogbo nǹkan àwọn ìjà àjẹgàn Amẹ́ríkà àti ilẹ̀ Israeli tá à ń pè ní unmanned aerial vehicle, UAVs, tí wọ́n kó jáde yẹn, tí wọ́n kó tán fi hàn wá yẹn, gẹ́gẹ́ bí intelligence report àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, ìhun tó sọ fún wa ni pé ṣe rí gbogbo àwọn ẹnjíníà wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa tú gbogbo kinní ìpalẹ̀. Wọ́n ń tú palẹ̀, wọ́n fi ń wo bí wọ́n ṣe ṣe, wọ́n ń wò wò tinú tẹ̀yìn, wọ́n ń wo bí ó ṣe ní agbára, bí ó ṣe mọ ohun tí ò dá ń bẹ̀, kí ló jẹ́ káwọn rí mú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò lórí ẹ̀, wọ́n ń wo jíà gbogbo bó ṣe ń move. Nítorí kíni? Nítorí pé ṣe rí gbogbo tọ́mù yìí, kò ń ṣe pé gbígbé igbá orókè nìkan pé àwọn ṣẹ́gun, kò ń ṣe pé wọ́n fi ń sọ pé àwọn ṣe nǹkan kan. Wọ́n ń wo àwọn data kan tó ń provide, ó náwọn nǹkan kan tó máa rí nínú ibẹ̀ yẹn, wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Fẹ́ wo ibi tó weak sí, ibi tí kinní yẹn lẹ sí, òun náà wá fẹ́ fi ṣe, ó fẹ́ ṣe irú ẹ̀, kó ṣe àtúnṣe gbogbo ibi tí yẹn kù sí, kóun lè tẹ̀síwájú jù wọ́n lọ. Ìyẹn nínú ṣíṣe nǹkan ogun. Eléyìí ń sọ̀rọ̀ domestic drone program tó ń lò nílé, drone tó ń lọ jagun tó ń lò lójú ogun ló fẹ́ fi ṣe. Ṣe rí i pé wọ́n létò kan tó bẹ̀rẹ̀ ogun? Ìgbà tó ń jagun lọ́wọ́, wọ́n létò. Gbógun yẹn tún ṣe ń parí, wọ́n tún létò. Wọn ò dẹ̀ dúró, wọ́n ń ṣe nǹkan ogun sí ni. Ẹ jẹ́ ká gbóṣùbà fún ilẹ̀ Iran pẹ̀lú ẹ̀tọ́ ọmọ ènìyàn wọn tí wọ́n ń jà fún yìí. Ọlọ́run á fún wọn ní ìṣẹ́gun. Ẹ ṣé gan. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, kẹ́ bá mi subscribe ní Facebook àti YouTube.